Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa ẹ̀kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ní Nàìjíríà. A kú òjò wẹ́líwẹ́líwẹ́lí tí ó rọra ṣe wẹ́líwẹ́lí láàárọ̀ yìí. Mo kí wa o wípé a kú oríire, Ọlọ́run tó jẹ́ ká rójú ẹ̀ ní. Àwa Mùsùlùmí a ti wà ní oṣù Dòlẹ́híjà ẹ̀ o, 10 àkọ́kọ́ òun náà là wà. Àwọn tí wọ́n gbàwẹ̀ nínú wa, Ọlọ́run máa ṣàgbàdúrà yín o. Àwa tá a sì prepare fún ọjọ́ àwẹ̀ Àràfá, àdúpẹ́, Ọlọ́run máa ṣàjẹ́ òde bá a láyé láyé láàyè àti láyè rere. Àwọn tó lọ sí ní kí wọ́n lè padà wálé láti Mọ́kà. Ẹ ti gbọ́ case Gumi, Saudi ti lé tefetefe. Gbogbo èèyàn máa ń rò pé, àwọn kan máa ń rò pé gbogbo òlu ló máa jọ Nàìjíríà. The kind of lawlessness tó wà ní Nàìjíríà kì í ṣe kékeré o. Nepotism, cheating, fundamental human rights ká fi gbolẹ̀ àtoríṣiríṣi ìwà tó kún Nàìjíríà yìí, kì í ṣe gbogbo òlu ayé ló wà. Àwọn ìlú kan wà tó jẹ́ pé wọ́n, and this world is global village. Ayé ti lu jára wọn. Gbogbo aburú téèyàn kan bá ṣe nílùú ẹ̀, wọ́n ń gbọ́ nílùú mi, wọ́n dẹ̀ wú ẹ̀. Irú ẹ̀ ní Saudi ṣe fún Gumi tẹ̀rí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni mo ti rí messages yẹn tó ti send ẹ̀, send ẹ̀, send ẹ̀ sí mi. Bàbá Gbàgede, ṣe é gbọ́ pọ́n ti lé Gumi? Ìkan tiẹ̀ sọ pé torí pé ó jẹ́ Muslim mi ìsọ̀rọ̀ yẹn kọ́. Èmi máa ń mọ̀ọ́mọ̀ collate informations. Bọ́n ṣe lé Gumi, kí n wá bẹ́ sórí TV, kí n máa sọ ní tí mi ò mọ reason tán fi lé. Rárá o, mo gbọ́dọ̀ collate fact kí n tó wá sọ̀rọ̀ lé lórí. Ohun tó ṣẹlẹ̀ tí wọ́n fi lé Gumi, kì í ṣe pé Saudi lé nìkan o, Saudi tún bá nẹ̀ kó má wọ̀lú àwọn ọmọ láíláí. Ẹ gbọ́, kì í ṣe pé wọ́n lé ní àjì ọdún yìí kọ́ o, kò lè ṣe àjì mọ́ táyé parẹ́, kò lè wọ̀lú Saudi mọ́ táyé máa fi parẹ́. Àwọn yẹn dìdí gbé ban, wọ́n gbé sínú ban list, wọ́n kọ orúkọ ẹ̀sọ́ orúkọ àwọn táwọn ò fẹ́ rí mọ́ Saudi. Kí ló ṣẹlẹ̀? Kí ni tó dé? Ohun tó ṣẹlẹ̀ rèé. Ọ̀rọ̀ sì pọ̀ nínú ìwé kọ́bọ̀ o, ohun tí máa sọ léni pọ̀ gan o, but ẹ sì kọ́kọ́ gbélé. Tẹ́ ẹ bá rántí ní 2000, ní 1991 bí nǹkan 1999 tí mi bá ṣì, or 2009, mi ò rántí yí àyẹn dáadáa, ó dà pé 2009, yes, 2009, 2009 ni mo rántí. Wọ́n pe ọmọdé kan ní Alimutalab. Ọmọ náà wọ plane nínú Amẹ́ríkà, ó ń lọ sí bóyá Michigan láti Chicago. Tẹ́ ẹ bá rántí, ọmọ yẹn ní ẹni àkọ́kọ́ tó jọmọ Nàìjíríà tó kọ́kọ́ hint wa wípé terrorism ń bẹ̀rẹ̀ ní Nàìjíríà. Ọmọ yẹn ni wọ́n kọ́kọ́ mú ní ayé Yar'Adua. Ọmọ yẹn náà mú. Ọmọ yẹn jọmọ kékeré, gbogbo ìgbà yẹn kò tí jọmọ 15, 16 years lọ. Àwọn Boko Haram yẹn mú, wọ́n train ẹ̀, wọ́n wá gbé bọ́ǹbù tó yẹ kó detonate, wọ́n plant ẹ̀ sí lára. Bọ́sẹ̀ mọ̀pọ̀ ọmọdé, kò sí bọ́mọdé ṣe lè láyà tó, tó bá débi ẹ̀rù, ẹ̀rù àbá. Ó wọnú plane yẹn lóòótọ́, èèyàn bíi 200 plus ló wà nù plane yẹn. Ó wọnú plane yẹn, ó wá tásìkò tó yẹ kó detonate bọ́ǹbù yẹn, ẹ̀rù wá ń ba ọmọ yẹn, ọmọ yẹn wá ń gbọ̀n. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé inú plane, pàápàá jùlọ ru Amẹ́ríkà kankan yẹn, àwọn security máa wà bẹ́ẹ̀. Body language boy yẹn làwọn security fi arrest ẹ̀ pé kí ló ń ṣe ẹ́. Wọ́n discover pé bomb wà lára ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n mú lọ sí toilet, wọ́n gba bọ́ǹbù yẹn kó lára ẹ̀.
Wọ́n dẹ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwọn mú ọmọ kan o, Almutalab, láti ọmọ Nàìjíríà ni, ṣùgbọ́n ó ń lọ, ó dà pé láti Michigan lọ sí Chicago or láti Chicago lọ Chicago àti Michigan ṣáwà nù àwọn ibi tó ń travel lọ. Wọ́n mú ọmọ yẹn. That was the beginning of terrorism in Nigeria. Ọmọ yẹn náà kọ́ mú gbàrà. Nígbà tí wọ́n máa wá tú fóònù tó wà lọ́wọ́ ọmọ yẹn, gbogbo conversation òun àti Gumi ni wọ́n jọ rí. And as at then, Gumi wà ní Saudi tó school. Gumi school ní Saudi, ibẹ̀ ló ti ṣe ló ẹ̀. Ó sì wà núṣẹ́, ó ṣe kúrò núṣẹ́ military, ó ti kúrò Saudi, but ó sì frequent Saudi torí pé ó ṣe course ní Saudi, ó dẹ̀ ṣe military Nàìjíríà rí. Ó wà ní àwọn ológun wa, ara àwọn tí wọ́n encourage Fúlàní nínú iṣẹ́ ológun ni. Irú wọn náà sì pọ̀ rẹpẹtẹ nínú iṣẹ́ ológun wa presently. Àwọn ni wọ́n aid àwọn Boko Haram àtàwọn herdsmen tẹ́ẹ̀rí yẹn. Now, lọ́wọ́lọ́wọ́ gbà yẹn, Gumi wà Saudi. Amẹ́ríkà wá rí di gbogbo fóònù ọmọ yẹn, ó rí di conversation. Wọ́n rí pé òun àti Gumi jọ sọ̀rọ̀ pàṣẹ, wọ́n rí gbogbo plan tóun àti Gumi jọ ní. They now phone Saudi pé kí Saudi kan arrest Gumi. I'm talking of 2009. Wọ́n arrest Gumi nígbà yẹn, wọ́n ti mọ́lé for 6 months lọ́dọ̀ wọn. Àtìgbà yẹn ló ti wọnú watch list Saudi. Àtìgbà yẹn ló ti wọnú watch list wọn. One way or the other, ó wọ́n release ẹ̀. Ó ṣe bí ipò òun ní méjì tó dáa, ó ń wọlé, ó ń jáde, but wọn ò yọ kúrò nínú watch list wọn. Nígbà tó lọ́n wá fẹ́ mú finally, nígbà tó lọ́n fẹ́ mú, gbogbo aburú tó ṣe ní Nàìjíríà during Boko Haram era, pàápàá jùlọ lásìkò Buhari, gbogbo ẹ̀ ní Saudi rí. Gbogbo àwọn traces ẹ̀, Saudi ń gbọ́. Gbogbo bó ṣe ń lọ bá àwọn Boko Haram gba owó, àwọn herdsmen tó jíyàn gbé, gbogbo bó ṣe ń bá wọn gbowó lọ́wọ́ ìjọba tó máa lóun negotiate, Saudi rí. Nígbà tó wá di last year, towards the end of last year, Saudi issue communique kan lórí àwọn tí wọ́n encourage Boko Haram àti Fulani herdsmen. Orúkọ Gumi wà nú ẹ̀. Gumi wà tutọ́ sókè, ó fojú gbà á, ó bẹ̀rẹ̀ sí ní láálí ìjọba Saudi. Ó lópùrọ́ ni wọ́n, kò sí tí ò sọ sí wọn tán. Àwọn yẹn rẹ̀kẹ́ ṣé n tó ti ṣe tẹ́lẹ̀ tán ti bá páì ìyẹn wà bẹ́ẹ̀. Ó wá di yíyá yìí, àwọn tí wọ́n wà ní NAHCON, Nigeria National Hajj Commission, tí wọ́n wà létò iṣẹ́ Hajj, àwọn yẹn náà alábòsí, wọ́n wá yan Gumi nínú àwọn contingent tó máa lọ represent Nàìjíríà ní Mẹ́kà ní Hajj ọdún yìí. Gumi wá wà nù wọn gẹ́gẹ́ bí opó fẹ́ represent Nàìjíríà ní embassy wa ń bí. Wọ́n issue ẹ̀ visa, wọ́n grant visa fún un. Ṣùgbọ́n as soon as tó bá ti kúrò ní shore Nàìjíríà, kò láṣẹ mọ́, and any country has right láti reject or accept any visitor ní country wọn. Ẹni tó ti ní torúkọ ẹ̀ ti wà ní black book, tó ti láìmọye aburú tó ti ṣe, pàápàá jùlọ recently tó tún sọ̀rọ̀ ti Saudi government, tó dẹ̀ láburú tó ń ṣe nínú ìlú ẹ̀, tọ́ni kó wà nínú àwọn tí wọ́n encourage Boko Haram àti insurgency tó lọ Nàìjíríà. Wọ́n dẹ́lẹ́kẹ̀, wọ́n jẹ́ kó wọ̀lú wọn, wọ́n wá disgrace ẹ̀. In fact, as a matter of fact, wọ́n fẹ́ arrest ẹ̀ bẹ́ẹ̀ kọ́ tì mọ́lé bẹ́ẹ̀ ni, but torí pé ó ti jẹ́ contingent Nàìjíríà, kí mutual agreement tó wà láàrin Nàìjíríà àti Saudi bá máa bàjẹ́, ká ló wá as an individual ni wọ́n máa arrest ẹ̀ bẹ́ẹ̀ ni, wọ́n á dẹ̀ tì mọ́lé.
Ńṣe la bá kàn gbọ́ pé wọ́n arrest Gumi, wọ́n ti mọ́lé. But torí pé ó ti jẹ́ contingent Nàìjíríà, despite that tó dẹ̀ ti ṣàbúrú, wọ́n ní láti nítorí the highest tán lè ṣe ni kí wọ́n repatriate ẹ̀, kán máa allow ẹ̀ láti wọ country wọn, torí wọ́n mọ̀ pé different countries ló wá sílùú àwọn. He can ó lè bá ti àwọn tó kù jẹ́, ó lè kẹgbẹ́jọ ń bẹ̀ sí kó bẹ̀rẹ̀ sí ní, mo fẹ́ rántí òyìnbó tó yẹ kí n lò, kó bẹ̀rẹ̀ sí ní instigate àwọn náà against the country wọn. They refused him entrance into their country. Wọ́n jẹ́ kó wọlé, wọ́n láti dá padà. Dídá padà yẹn, wọ́n fi ọ̀nà yẹn fún Nàìjíríà ni, torí wípé ojú àná contingent. Ká ló dá lọ as an individual ni, wàhálà wọn máa arrest ọmọ àtìmọ́lé ni. And ó lè jẹ́ kéré mọ́jú yẹn ló máa wà tó máa fi kú, torí Saudi ò ń gbà. Gbogbo figbá kọ̀bọ̀ kan nú táwa ṣe ń bí kò sí tó káwọn pẹ̀lú ẹ̀. Ọmọ ọba wọn, ọmọ ọba ó ṣe mistakenly pa èèyàn, wọ́n pa ọmọ ọba yẹn padà. Gbogbo sharia Islam náà tẹ̀lé. Nígbà tí ẹni tí wọ́n pa family ẹ̀, táwọn family ò gbà, owó ẹ̀jẹ̀ wọn láwọn ò gbà, owó gbà láwọn ò gbà, ókè kò dẹ̀ sí nǹkan tán lè ṣe ju pé kí wọ́n pa ọmọ náà lọ. Wọn ò wo kójọ́ ọmọ ọba, wọn ò mọ kójọ́ ọmọ president, kò sí tó kàn wọ́n. They executed him. Saudi ò kì í ṣe báyìí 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 fún yàn, kò sí tó kàn wọ́n. Tó bá ti rí ẹ pé wọ́n ìyá dàlúrú ni ẹ, they will finish you. In tí wọ́n ṣe fún Gumi tó fà á tó fi deport Gumi nìyẹn, tí wọ́n fi deny ẹ from entering any shore of Hijaz. Ó lè wọlé o. Airport náà lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti arrange plane tó ń padà, bóyá máa bá padà lọ lù yín. Tí ó ti rórúkọ ẹ nínú watch list wa? Orí tó máa kó yọ gan ni ò ní kó jẹ́ ó dá lọ. Orí tó máa kó yọ ló ní kó jẹ́ contingent ló bá lọ. And nínú òfin mutual law ìlú, law of association ìlú, ẹ gbọ́dọ̀ pa contingent, ẹ gbọ́dọ̀ ṣàbúrú fún ntẹ́lẹ̀ ṣe náà ní kẹ́ ẹ dá padà, òun náà ṣe fún yẹn. Ìdí nìyẹn tán fi lé Gumi dànù. Ṣé ẹ wá rí àwọn kan sì wà Nàìjíríà dáadáa, míì ní dárúkọ, tó jẹ́ pé lágbára Ọlọ́run Saudi ń wò wọ́n, tí Saudi náà tún sì máa lé padà bẹ́ẹ̀. Ṣé ẹ mọ èèyàn tí DSS wá tí wọ́n arrest nínú àwọn Fúlàní yẹn ní airport pé wọ́n lọ Saudi? Ká ní DSS ò arrest wọn ni, tí wọ́n bá wọ Saudi, Saudi bá arrest gbogbo wọn, torí pé wọ́n ní list wọn lọ́wọ́, wọ́n ní list wọn lọ́wọ́. Àwọn fact yìí, nígbà tí mo béèrè, tí mo mọ, tí mo rí tinú tòde tán ni mo ṣẹ̀ṣẹ̀ lè sọ̀rọ̀ lórí kí ló fà á tán fi lé Gumi dànù. Ẹ̀kọ́ ni kó wá jẹ́ fún àwọn ológun àtàwọn ìjọba Nàìjíríà. You cannot cry more than the bereaved. Ẹni táburú ṣẹlẹ̀ sí, kéèyàn kan wá lóhùn bá kẹ́dùn, kó tún wá bá kẹ́dùn ju tẹni tí nǹkan ṣẹlẹ̀ sí lọ, wọn kì í ṣe bẹ́ẹ̀. Àwa Nàìjíríà tí nǹkan ṣẹlẹ̀ sí gangan gan, ojú wo la fi ń wo Gumi? Ojú celebrity. Wọ́n celebrate Gumi ni ní Nàìjíríà, àní convoy ló tẹ̀lé. Ó ní Saudi yẹ̀yẹ́ yẹn, ojú gbàjọba tì ní pàápàá. Ó ti ń sọ pé kíjọba Nàìjíríà bóun dá sí, kí wọ́n bá òun penalize Saudi. Ìjọba panumọ́ torí wọ́n ti rí pé ó ti lu jára, ó ti di gbogbo ayé. Otherwise ni wọ́n bá ti bá bóyá ọba bá ní Saudi, bóyá ọba bá Saudi jà ní. But thanks to government, they kept quiet tó rán ni pé owó ọ̀tẹ̀. Níṣẹ́ ni kíjọba náà wá prosecute Gumi. Gumi has beaten more than what his court can chew. He has done more than enough. He has created a lot of havoc in Nigeria. Gumi ò yẹ kó sì máa rìn freely kiri ní Nigeria, but who is to bell the cat? Ó wá ń fi àáfàá bójú, ó ń fi iṣẹ́ ẹ̀sìn bójú, ẹ̀sìn tó ń ṣe tó torí Islam tó Islam tèmi ṣe kọ́ làwọn ń ṣe. Islam kan pààyàn, kan pa gbogbo àdúgbò kan, kan lọ community kan, kan parun. Islam kọ́ nìyẹn. Islam doesn't teach that to us.
Islam did not taught us that. It doesn't teach us that. It's not teaching that till now. Àwọn ni wọ́n dé, ni wọ́n ṣe orí, ni wọ́n yí gbogbo ẹ̀ kó torí owó àti ilẹ̀ tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn ẹni ẹlẹ́ni. So tó fà á nìyẹn tí Saudi fi dá padà. Now, àwa tá a jẹ́ Yorùbá, àbúrò kan wá ṣẹlẹ̀ tí mo rí. Gbogbo ẹ̀yin ọmọ Iléṣà dà, mo fi ìlú Ọ̀yọ́ lẹ́nà, ó kù Iléṣà lénìí. Bàbá wa wá Ọbọ̀kún ti Jẹ̀ṣà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ, ẹ̀yin jẹta ìjẹ, ẹ̀yin náà register wípé n tó ṣẹlẹ̀ sọmọ Yorùbá ò kàn yín, torí wà tẹ wù ń yà mí lẹ́nu. Lọ́jọ́ wo sọ́jọ́ wo tẹ̀ jẹ náà, ẹ wá lọ ránṣẹ́ sólórí àwọn Fúlàní Àtìkù, ẹ̀yin ní kó wá jẹ táyé ṣe Ìjẹ̀ṣà land, àbí asọ̀lúdẹ̀rọ̀, àbí kí ló jẹ táyé ṣe, àbí ẹni kó wá jẹ táyé ṣe of Ìjẹ̀ṣà land. Ayé wo làtìkù tún ṣe, àbí abayéjẹ́ of Ìjẹ̀ṣà land? Ẹ fìyàwó ẹ̀ jẹ olórí atáyé ṣe of Ìjẹ̀ṣà land. Kò yé mi, ayé wo ni Àtìkù tún ṣe o? Ayé wo ló tún ṣe? Ìdùnnú wo ló yẹ ká máa dùn sáwọn Fúlàní, ẹ̀yin ọba wa? Mo rọ́bà sọjọ́ ń bẹ̀, mo rí Ọ̀ọ̀ni bẹ̀, Ọ̀ọ̀ni náà òun ló máa gbádé lé Ọwá Ọbọ̀kún lórí. Àmọ́ bóyá Ọ̀ọ̀ni against ẹ̀ àbọ̀ Ọ̀ọ̀ni support ẹ̀, but Ọ̀ọ̀ni bá ti ẹ̀ support ẹ̀ àbí tó bá against ẹ̀, kì í ṣe immediately bẹ́ẹ̀ lọ ní ti máa sọ̀rọ̀. Gbogbo tó bá ṣe àfikún jọ ṣe because it's in the public. Otherwise wọn adájú sọ, kò tí ẹ̀ lè sọ pé rárá o, mi lè gbàdélẹ̀ lórí o torí Àtìkù dùn ara. You can't say that. But ṣó bójú mu? Bàbá wa Ọ̀ọ̀ni, frown at this attitude, let us see it. Ojú ń ti àwọn, ojú ń gbà wá tì fún ẹ̀yin ọba wa. Aláwọn èèyàn ń dà lúrú, ẹ tún wá lọ romance wọn. Ṣó bójú mu ká máa gbọ́ pé ní ìlú Ìjẹ̀ṣà, Ọwá Ọbọ̀kún, wọ́n lọ ń fi Àtìkù jẹ, wọ́n fi jẹ táyé ṣe? Ẹ́ àtayé ṣe, ayé wo ló ń tún ṣe? Àwọn prominent ọmọ Ọ̀ṣun State wà ń bẹ̀. Tó bá jẹ́ dandan ní kẹ́ ẹ wá àtayé ṣe, governor yín ọmọ Ọ̀ṣun State ni, Adeleke. Bẹ́ẹ̀ bá fi jẹ àtayé ṣe, Yorùbá ò ní fíìmù. He worth it because he has done more than enough. Bẹ́ẹ̀ bá mú Arẹ́gbẹ́ṣọlá tẹ́ ẹ fún ní àtayé ṣe, àní sọ̀rọ̀ torí Yorùbá ni. Àwọn Yorùbá, Yorùbá, Yorùbá tó jọmọ Ọ̀ṣun wọ́n pọ̀ rẹpẹtẹ. Tẹ́ ẹ bá mú kan nú wọn tẹ́ ẹ fi ṣàtáyé ṣe, Omiṣore wà ń bẹ̀, ó lè ṣàtáyé ṣe, àtàwọn míì, àtàwọn míì, àtàwọn míì tí wọ́n jọmọ Ọ̀ṣun, tí wọ́n jẹ́ ẹni tí gba ojúmọ̀ tán dẹ̀ ti làmìlaka nínú òṣèlú ni o, nínú òṣèlú ni o, àti torí táyé ṣe lẹ pé ayé wo wá l'Àtìkù tún ṣe ńlẹ̀ Yorùbá tó fi dùn mọ́ yín débi wípé ẹ lọ ń fi Àtìkù ṣe táyé ṣe, táyé ṣe àbí bayé jẹ́? Ẹ tó yẹ kẹ́ ẹ fi oyè abayé jẹ́ of Ìjẹ̀ṣà land tó yẹ kẹ́ ẹ fún, tẹ́ ẹ wá ń fún ní àtáyé ṣe of Ìjẹ̀ṣà land. I took aback when I saw that video. Ó yà mí lẹ́nu, ó yà mí létè pàápàá. Ẹ wo tí Saudi ṣe, ẹ wo táwa ń ṣe. Wọn ò jí ọmọ Saudi gbé o, wọn ò lọ pa wọ́n Saudi o. Bẹ̀tọ̀ wọ́ pé Nàìjíríà tí wọ́n ń gbé, wọ́n ń bá bẹ̀jẹ̀, Saudi reject wọn despite the fact pé àwọn ni wọ́n train Gumi, ọ̀dọ̀ wọn ló ti lọ yunifásitì, but torí pé wọ́n train ẹ̀ ní terrorism, they reject him straight. Ó lọ kàwé lọ́dọ̀ wọn ni, terrorism kọ́ ló lọ kọ́ ń bẹ̀, kò sí school of terrorism ń bẹ̀, no matter whatever anybody might be saying in the whole world.
Propaganda ni. Islam doesn't teach terrorism. Western world gan làwọn terrorism yẹn ti emanate wá, tó dáwọn náà encourage wọn, àwọn ni wọ́n sponsor wọn. Ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ sí Traoré lọ́wọ́lọ́wọ́, ẹ rí pé Western world ló sponsor terrorism. Ó kàn máa ń yà mí lẹ́nu táwọn èèyàn bá ń lọ mọ́ Islam. Àwọn ni wọ́n finance àwọn Boko Haram kankan yẹn, torí pé àwọn Western world fẹ́ kó Áfíríkà lẹ́rú, wọ́n dẹ̀ rí nǹkan nínú, wọ́n rí àlùmọ́ọ́nì wa kó. Tí Saudi bá wá lè máa frown at terrorism, what about Nigeria? Why are we embracing these people? Pàápàá jùlọ ẹ̀yin ọba wa, ẹ̀yin monarchs wa, kí ló dé tẹ̀ ń dunnú pẹ̀lú àwọn tó yẹ kẹ́ ẹ máa bínú sí, tọ́lọ́run ti bínú sí already? Àwọn tó ń jiyàn gbé, tí wọ́n ń pààyàn, tó ń gbowó, kí làjọṣepọ̀ yín? Ẹ wá bùṣe gàdà, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ̀yìn joyè tiyín ni. The next thing, ẹ̀yin náà kọ́kọ́ commit, ẹ fi bẹ́ẹ̀ yàtọ̀ sí Ọ̀ọ̀ni ẹ sí Aláàfin, toróyè burúkú tẹ̀ jẹ́ yẹn gbà padà lọ́wọ́, àfi tẹ́ bá gbà padà lọ́wọ́ Àtìkù. Kí ni tó jọ pa yín pọ̀? Ìdùnnú wo ló wà láàrin ọba ilẹ̀ Yorùbá àti Fúlàní? Àbẹ́ ẹ̀ mọ̀ pé Fúlàní ni Àtìkù ni, Fúlàní Cameroon ni. Àwọn èèyàn wọn náà ló wá ń dá Nàìjíríà rú. Òun fúnra ẹ̀ mọ̀ pé òun ṣọmọ Nàìjíríà. Àdámáwá tó ń claim yẹn, side tí wọ́n bẹ̀, Cameroon ló bọ́ sí. Àwọn ni wọ́n encourage àwọn Fúlàní láti máa dalẹ̀ rú. Irú wọn yẹn lọmọ Yorùbá kan, lọ́ba Yorùbá kan ló wá ń fi joyè àtayé ṣe. Ayé wo ni wọ́n tún ṣe jàre? Next thing sì ni ká máa wo ẹni tó fẹ́ lọ gbé kí náà pé Bódèjò, olórí nìyẹn tí a là òun ló kù sí kẹwàá fi jẹ àṣàyédẹ̀rọ̀. Bóyá sọ̀lù dẹ̀rọ̀ ẹlẹ́ máa fóun tiẹ̀ nígbà tẹ́ ti lè fàtìkù ṣàṣàyé ṣe kí lumina dẹ́ tó wò pé òkè Bódèjò, ìwọ náà wá já sọ̀lù dẹ̀rọ̀, amáyé rọrùn. Àbí wọn sọ̀lù dẹ̀rọ̀? Ṣé wọn máyé rọrùn? Ṣé wọn tàyé ṣe? Ẹ́ àwọn èèyàn ń pa àwọn ọmọ yín, wọ́n ń jí yín gbé, wọ́n ń pẹ̀yìn ọba náà fúnra yín. Èyí Ràṣídì Olúwo ìyẹn lọ fẹ́ wọn wá láti Kánò, ó fẹ́ ọmọ wọn wọnú àpèrè ààfin. Ọmọ wọn wá bímọ tó ń sìn ẹ lọ́ba tọ́sí lọ́la Fúlàní lórí àpèrè ilẹ̀ Yorùbá. Mélòó nú wọn ló wá fẹ́ Yorùbá lọ sáàfin wọn? Ìjọ ilẹ̀ ti gbọ́ pé Sultan of Sokoto wá fẹ́ wọn nílẹ̀ Yorùbá? Ìjọ ilẹ̀ gbọ́ pé Emir of Kano ó wá fẹ́ wọn nílẹ̀ Yorùbá? Emir of Zazzau, ìjọ ilẹ̀ wá gbọ́ pé ó wá fẹ́ wọn nílẹ̀ Yorùbá? Kaduna Emir wà bẹ́ẹ̀ o. Gbogbo àwọn ìlú tí Fúlàní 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 wà là ń sọ yìí, ẹ lè gbọ́ pé wọ́n fẹ́ Yorùbá o. Lóòótọ́ Àtìkù Yorùbá ló fẹ́, lóòótọ́ Yorùbá l'Àtìkù fẹ́, ṣùgbọ́n ṣé ọba l'Àtìkù? Ṣàtìkù ò ríran tú táwọn Fúlàní ẹ̀ ń pa? Ìjọ ilẹ̀ tí wọ́n kàtìkù sọ̀rọ̀ against wọn rí, wọ́n túbọ̀ encourage wọn ni. Àwọn yẹn lẹ́yìn wá ń gbà láyè. Ẹ̀yin ọba, ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Àwa Yorùbá inú wa ò dùn. Bá mi ṣó fídíò yẹn.
Yorùbá, ìjọ wo lẹ fẹ́ gbọ́n? Ìjọ wo lẹ fẹ́ gbọ́n? Ẹ tún lọ mú ọmọ Fúlàní bòróró Fúlàní Àtíkù, ẹ lọ fi yẹn jẹ atáyé ṣe of Ìjẹ̀ṣà láǹdì. Wàhálà wàhálà ti wà yé nílẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà yìí, kí ló dé tẹ́ ẹ ṣàfẹ́ báyé ìjẹ́kẹ́ ẹ tó lọ? Kí ló dé tẹ́ ẹ fẹ́ báyé ìjẹ́kẹ́ ẹ tó kúrò nú ẹ̀? Ẹ báyé báyìí náà, kí ló tẹ́ ń ṣayé bẹ́ẹ̀ ṣe báyé? Ìran yín wọ́n ń pa ìran yín, àwọn tí wọ́n ń sponsor àwọn tó ń pa ìran yín gangan lẹ wá fi ń joyè ńlẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà yìí, ẹ ṣe dáa, ẹ ṣe dáa. Ẹ má gbàgbé wípé Fúlàní ni Àtíkù, wọ́n dá ìran wọn mọ̀, wọ́n mọ̀ páwọn ò kì í ṣe ìran yín. Wọ́n dẹ̀ ń fi ọgbọ́n ọgbọ́n gba gbogbo ilẹ̀ lọ́wọ́ yín, wọ́n ń fi ọgbọ́n ọgbọ́n wọlé sí yín lára. Wọ́n ṣe ń fẹ́ yín ní ọmọ ni wọ́n ń dọ́gbọ́n fẹ́, torí pé ó jẹ́ àna yín tó fẹ́ Ìjẹ̀ṣà lẹ́sẹ̀ wá lọ gbé oyè lé lọ́wọ́ pé òun ni atáyé ṣe of Yorùbá láǹdì, Ìjẹ̀ṣà láǹdì.
Àánú yín ṣe mí, ẹ̀yin ìran yìí. Kí ló dé tó jẹ́ ojú tó yẹ ká ẹ fi ríran lẹ fi ń tẹ̀lẹ̀? Àwọn pípù yìí ń plant ara wọn sí yín nínú káàkiri. Ẹ dẹ̀ rí pé wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni. Ẹ̀yin àgbáyé, ẹ ṣẹ́ táyé. Ẹ tún ti bẹ̀rẹ̀ lórí Àtíkù láti máa mú tojúbọlé kiri. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ibi tẹ́ ẹ bá bàjọ́jú yẹn á wálẹ̀. Bọ́ Ọbásanjọ́, àmọ́ nǹkan tí ìran Yorùbá gbà lọ́wọ́ yín. Ẹ ṣàfẹ́ ba ilẹ̀ yìí jẹ́. Bàbá Afẹ́nifẹ́re, àwọn náà ṣe tiwọn, wọ́n bàjẹ́ débì kankan tó lọ. Orúkọ yín ò ní parẹ́ nùwé ìtàn. Bàbá Ọbásanjọ́, bẹ́ẹ̀ ṣe mú Babangida kiri ilẹ̀ Yorùbá nìyẹn tó di alágbára, tẹ́ ẹ mú lójúbọ lẹ́fẹ̀ẹ́, tẹ́ ẹ mú kiri, tẹ́ ẹ mú kiri. Òun ló bá wa débi tá a dé yìí. Ẹ̀yin àgbààgbà yìí, ẹ tún ayé ṣe kẹ́ ẹ tó kúrò nú ẹ̀. Ibi tẹ́ ẹ bá ba ayé jáde, Ọlọ́run á bi yín léèrè, àwọn onílẹ̀ á bi yín. Ó dijọ́ tí wèrè bá tó mọ̀ pé nǹkan tó ń ṣe òun pé kò dáa, ọjọ́ náà ló tó máa rí gbàlà. Ó di ọjọ́ tí ẹ bá tó mọ̀ pé àìsàn ń bá ìran yín yìí jà kẹ́ ẹ tó rí wòsàn. Bó kọ́ sẹ́ ẹ bá tí mọ̀ pé nǹkan ń ṣe yín, ẹ lè wà òkè. Now, ẹ jẹ́ ká ti bi ìṣáná ká fi kíyèsí ògùn. Ẹ máa wo àwọn ọmọ àlè nílẹ̀ Yorùbá tí wọ́n ń dà wá láàmú léèní. Ara àwọn ọmọ ọmọ Fúlàní descendant ni wọ́n o. Àtíkù wá sílẹ̀ yín sìn, ó wá fẹ́ wọn nílùú Ìjẹ̀ṣà. Ẹ fi jẹ bàbá ọba, bàbá Atáyéṣe of Ìjẹ̀ṣà land. Ó dẹ̀ ti bí ọmọ. Ọmọ tí ìyàwó ẹ̀ bí fún yẹn, ẹ jọ, ọmọ kí ni wọ́n? Ṣọmọ Yorùbá ni wọ́n àbọ̀mọ Fúlàní? Ẹ ń padà ń bí àwọn ọmọ tó máa di ọjọ́ iwájú, tó máa wá padà máa jẹ president lé yín lórí, tó máa padà máa jẹ governor lé yín lórí, tó máa padà máa jẹ chairman lé yín lórí, tó máa máa jẹ House of Assembly lé yín lórí, tó máa máa jẹ senator lé yín lórí, tó jẹ́ pé àwọn náà máa wà in power, wọ́n dẹ̀ máa tún máa jọba tó bá yá. Irú Olúwo, Fúlàní descendant, ọmọ tiẹ̀ náà bímọ, òun náà tún bí ọmọ. Tó bá bí ọkùnrin, bí wọ́n ṣe lọ mú Olúwo wá pé kó wá jẹ oyè obìnrin, oyè tí yẹ ẹ̀ jẹ́ ọmọ obìnrin, tó bá lọ mú ọmọ ọmọ tí Olúwo náà bí lẹ́nìí wá, tọ́lọ́ lòun ti sọ ọmọ òun kan, ọ̀rọ̀ mò ń bọ̀ lórí tiẹ̀ yẹn. Irú ọmọ tí olú eléyìí náà bí nísìn, tí ìyàwó ẹ̀ yìí bí fún, ọmọ Fúlàní ni, kì í ṣe ọmọ Yorùbá. Ìyàwó ẹ̀ lè jẹ́ Yorùbá, ṣùgbọ́n ọmọ tó bí Fúlàní ni. Irú àwọn ọmọ yìí náà máa lè tó máa padà wá di Fúlàní ọ̀ràn sí wa lọ́rùn, tí wọ́n á máa kílèmù ọmọ Yorùbá, torí wọ́n á ti gbọ́ Yorùbá, ẹ̀jẹ̀ wọn ti papọ̀ mọ́ Yorùbá. Wọ́n á máa ní bàbá ńlá bàbá àwọn, wọ́n á máa dorí ìtàn ilẹ̀ Yorùbá kodò bí àwọn ọmọ àlè kan, àwọn ọmọ Fúlàní descendant kan ṣe ń dorí ìtàn ilẹ̀ Yorùbá kodò lénìí. Àwọn ọmọ ọmọ irú àwọn eléyìí náà tí wọ́n ti lọ pọ̀ bẹ́ẹ̀ já burata, wọ́n á máa wá dorí ìtàn wa kodò. Wọ́n á máa ní bàbá tó bí bàbá bàbá àwọn, bàbá ńlá bàbá àwọn, òun ló jẹ bàbá Atáyéṣe of Ìjẹ̀ṣà land, ẹ̀kíní kan kún mi of Ìjẹ̀ṣà land. Kí ló dé tẹ̀yìn àgbààgbà yìí ò ro gbogbo kan tẹ̀ ń dálẹ̀ yìí? Ẹ̀rọ ọ̀la èní nìkan lẹ́ ń rò nítorí ipò àtagbára, nítorí ipò àtagbára tẹ̀ ń ṣe yìí, tẹ̀ ń wá kiri, tẹ̀ ń lò lọ́wọ́lọ́wọ́. Ẹ̀ẹ́dẹ̀ rò pé ẹ̀fẹ́ ìran yìí, ẹ fẹ́ kó parẹ́ ni. Ọmọ Fúlàní, ẹ wò àwọn iná, ẹ wò àwọn tá à ń torí wọn kú, ẹ wò wọ́n, ẹ wò wọ́n. Àwọn ya máa sọ pé ìyà ń jẹ wọ́n, ebi ń pa wọ́n, wọ́n wọlé, wọ́n fìyà jẹ wọ́n. Ọ̀nà dà? Ẹ wò àwọn tá à ń torí wọn kú, ọ̀nà dà kí wọ́n má fìyà jẹ wọ́n? Ọ̀nà dà kí wọ́n má fìyà jẹ wọ́n? Ẹ wò àwọn tí àwọn àgbààgbà ti wá, tí àwọn àtorí wọn kú, tí wọ́n torí wọn pa àwọn ọmọ tiwa, tó jẹ́ pé tá a bá jáde síta lẹ́nìí pé à ń pariwo pé kíjọba jẹ́ kí Nàìjíríà pín, àwọn táwa ń jà fún rèé o. Ẹ wò wọ́n o. Orin orí burúkú ni wọ́n ń kọ́ bí tán wà yẹn. Dágunró ò ṣe é jẹ, ìyẹn fúnfún Àtìkù, ìjẹtẹ ìjẹtẹtẹ, ẹ má jẹ Dágunró. Táwọn èèyàn ń jà fún leléyìí. Ẹ wá lépo wọn, Tinubu fìyà jẹ yín. Ọlọ́run ti rí yín gan kó tó máa yan lórí fún yín. Ọlọ́run ti rí yín bẹ́ẹ̀ kó tó máa yan lórí fún yín. Ẹ̀gbọ́n ṣe ń fò, ẹ̀gbọ́n yẹn ń ṣe rádaràda, ẹ̀ ń fò láìláì níbi ìlú ṣe rí iná. Ẹ rí wọn, àwọn olórin òfò, Àwọn ìyá àwọn kan leléyìí. Òṣèlú tún ti ń bọ̀, wọ́n tún ti ń gúrùmù yín jọ, ẹ tún ti ń kóra yín jọ. Ẹ ẹ̀rọ làákàyè yín, ẹ dá inú rò. Ọdún mẹ́rin mẹ́rin wọ́n dédé yọ sí yín gúlẹ̀. Ah, kí ló dé tí ẹ̀yin ìran yìí ṣe rí báyìí? Wọ́n bá tiẹ̀ jẹ́ nǹkan kan náà ti ẹ̀ pò mọ́ ń jẹ fún yín tẹ́ ẹ ti lọ ṣàtẹnujẹ. Ẹ dẹ̀ lọ gbàdúrà kọ́lọ́hún kó yọ kònú ayé yín. Ọmọ Fúlàní, àwọn ìran tiwa tí wọ́n ń pa wá, tí wọ́n jẹ́, tí wọ́n ń ba gbogbo èrè oko wa jẹ́, tí wọ́n jẹ́ ká lè jẹun, tá a lè jẹ, tá a lè mu. Ẹ̀yin ìran Yorùbá, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin lọ́ba lọ́ba yìí, ẹ̀yin lọ́ba lọ́ba yìí, ẹ̀yin lọ́ba lọ́ba yìí. Ẹ wo, ìtẹ́ ẹ máa dálẹ̀, ìtẹ́ ẹ máa dálẹ̀, agbára yín ò ní ká. Èmi blame gbogbo àwọn tó ń jà fẹ́yìn ọba yìí gan. Kí láǹfààní yín gan? Ẹ̀yin gan lẹ́ ń kó ṣòro àti ìdààmú bá wa pẹ̀lú àwọn olóṣèlú yìí. Kí ló dé? Wọ́n máa ń kẹran mẹ́ran kíkan kọ̀ọ̀kan pa ni. Tí ò bá dẹ̀ ṣeé ṣe, ẹ̀ẹ́dẹ̀ fi wálẹ̀ kẹjẹ́ ká máa lọ ká pín. Kí dandan ni ká wà papọ̀ ni? A sọ fún yín pé ìlú yìí ó ti sú wa, a fẹ́ pín. Ẹ̀ ń kọ́ ọmọ Fúlàní, ẹ̀ ń kọ́ ọmọ Gàǹbàrí, ẹ̀ ń kó gbogbo, ẹ̀ ń kó pọ̀ mọ́ wọn. Ẹ̀ ń sọ wá, ẹ fẹ́ sọ ìran wa dèrò ẹ̀yìn. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀? Ṣọlọ́run ò kí ń dáyàn náà dá wa lọ́tọ̀ọ̀tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ náà dá wa náà. Ẹ wo Fúlàní, gbogbo pálásì wa lẹ ti fi àwọn Fúlàní jọba, ẹ ti fi wọ́n joyè oríṣiríṣi. Ẹ wo inú Èkó, ẹ wo bí Fúlàní Sẹ́ríkí bó ṣe ń ṣe bí ọba. Gbogbo àwọn yẹn á máa fẹ́ ọmọ Yorùbá, wọ́n wá máa bí ọmọ. Ọmọ tó bá wá ń bí lọ́la lọ́la lọ́la, àwọn máa padà di ọmọ Fúlàní descendant, àwọn pọ̀ lórí ilẹ̀ Yorùbá. Tipátipá ló máa fi kó àwọn ọmọ Yorùbá lórí ilẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí jọba lé wọn lórí. Nígbà tí ẹ bá ti lọ fẹ́ ọba, tí ọba tí ọ tí tẹ́tẹ́ ti lọ fa ọmọ yín fún ọba tó lọ fẹ́ ọba, tó bí ọmọ fún kábíyèsí, tó bọ́kùnrin tó bóbìnrin, àwọn yẹn á máa padà wá jọba lọ́la. Ìran Yorùbá ẹ̀dẹ̀ ronú. Mo tẹ̀ ní ẹyẹ ronú mọ́, ẹ̀ lápò ronú, ẹ rorí, ẹ rorí, ẹyẹ tẹ̀lé olóṣèlú mọ́, ẹyẹ tẹ̀lé wọn mọ́, ẹjẹ́ pín, ẹjọ́ ń kálukú ó máa lọ.
O ẹ̀yin èèyàn mi, bẹ́ẹ̀ ṣe ti mọ̀, èmi náà ni ọmọ yín Mariam Aláwìyé, ọmọ bàbá gbàgede mọ̀. Ọdún iléyá ló tún tún súnmọ́ wa yìí o. Ọlọ́run á jẹ́ kó bá wa láyọ̀ àtàláfíà. A tún tún ṣe àwọn ètò oúnjẹ bá ṣe ti máa ń ṣe, èyí tó jẹ́ pé ó ní 25 litre òróró, èyí tó ní full bag of rice, èyí tó ní 25 bag of rice, èyí tó ní 10 litre of oil. Kò sí bí ẹ ṣe fẹ́ àwọn packages yìí tá a lè bá yín ṣe, tẹ́ lè send sáwọn òbí yín, tẹ́ lè fi tọ́ àwọn èèyàn lọ́rẹ nú oṣù tá a ṣẹ̀ fẹ́ mú yìí, èyí tẹ́ lè fi ṣọdún tó yẹ pé gbogbo nǹkan tẹ́ fẹ́, ó ní maggi, ó ní seasoning, ó ní ẹja, ó ní sachet tomato, ó ní ẹ̀wà tẹ́ lè fi ṣe mọ́ínmọ́ín. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi ṣe. Iléyá food bundle mo la pè eléyìí. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí nọ́mbà tó hàn lórí amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gbogbo ìgbà wa o. Ọdún ayọ̀ la ó ṣe o. Ẹ kú ìfẹ́ wa, àní súra wa o. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Tó ẹ káàbọ̀ padà. Ṣé ẹ rí pé nǹkan kì í fẹsẹ̀ ràgó kí n tó máa bá ọ̀rọ̀ yìí lọ? Ọmọ mi ó tún ti gbé àwọn pákéjì míì jáde. Oríṣiríṣi pákéjì ló tún ti gbé jáde fún iléyá. Gbogbo àwọn tá a bá ní interest, àwọn pákéjì yẹn láti gbọ́ yẹn. Èyí tó didi rice wà ńbẹ̀, odidi bag of rice, òróró kankan. Ẹ bá fẹ́ lò fún iléyá, ẹ fẹ́ gbé fún yàn, you can call her. Phone number ò ní ẹ ti rí nínú flyer yẹn. Ẹ jọ̀ọ́ bá mi display phone number káwọn èèyàn rí. So ẹ pè é as usual, á dá yín lóhùn. Bẹ́ẹ̀ ni. So phone number ni ẹ̀ ń wò yẹn lójú wòran. Ẹ pè number, á dá yín lóhùn. That is that about that. Now, ẹ̀yin ọmọ Yorùbá, àwa ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká jọ ronú. Nígbà téèyàn bù ṣe gàdà tó sọ pé irú Àtíkù ni bàbá bàbá táyé ṣe nítorí pé ó fọmọ yín ní Iléṣà, tẹ́ wá fi òun jẹ bàbá táyé ṣe. Kò dẹ̀ sí nǹkan míì, owó tó máa gbà lọ́wọ́ ẹ̀ ni wọ́n wá. Ẹ wo àwọn ọmọ ìlú, wọ́n ṣe ń fò mọ́, wọ́n ṣe ń sáré. Àwọn tí wọ́n fẹ́ torí ẹ̀ kú nìyẹn o. Àwọn tí wọ́n ń pa ọba, àwọn tí wọ́n ń pàjòyè, tí wọ́n ń pa aráàlú nìyẹn o. Ẹ ti gbàgbé. Òṣèlú wọ́n tún ti ń kóra wọn jọ ká tó mọ ohun tó ṣẹlẹ̀ nísìn. By 2028 ní 2027 ó parí, ẹ̀túnlẹ̀ tún dìbò. Níjọ́ wo ni Yorùbá lẹ́nu wa fẹ́ kó? Mo rí write up kan send write up kan sí mi. Àwọn ilẹ̀ bóyá ilẹ̀ Ìgbò àbíbí kan, wọ́n sọ pé àwọn fún Fúlàní ní 14 days. Benue fún Fúlàní ní 14 days. Ó ṣe ń máa bá mi ṣó fídíò yẹn. Ṣé tí Fúlàní ṣe fún wa yìí ṣó tẹ́ wa lọ́rùn ni? Oko olóko ni wọ́n kó màálù sí kó máa jẹ yẹn. Tó lóko bá wá bá wọn ń bẹ̀ pẹ̀rẹ́ kí yẹn gbà pé òun ò sí láyé mọ́, torí wọ́n á pa á. Kódà kó bá wọn bẹ̀ kó yí padà kó máa sá lọ, wọ́n á lé wọ́n á dẹ̀ pa á láìṣẹ̀ láìrò. Ẹni lóko yìí o, ó lè yàwó ṣe o, kò kàn wọ́n. Ṣé ìkàkọ́ lélẹ́yìí? That is the life they are living in this country with us. Àwọn ẹni yẹn làwa wá mú, làwa fi ń joyè nínú wa tó wá ń dùn. Bàbá táyé ṣe. Ṣé wà tí Fúlàní wù yẹn tẹ́ wa lọ́rùn ni? Ẹ wo àwọn ìlú mi bọ́n ṣe ń gbégbèsè, yíbo ń ṣe tiwọn. Wọ́n ń gbégbèsè pèsè àní Fúlàní àfẹ́rí wọn mọ́, àwa Yorùbá yìí nìkan ni ó. Ìlú kan rèé, bá mi ṣó kìíní yẹn. Ìlú kan rèé, ó díndín màálù wọn, Ọlọ́run ló mọ oko tán lọ jẹ. Ìyẹn ti fi nǹkan sóko, gbogbo wọn kú tán ní bá mú. Wọ́n kú tán ní bá. Ẹ wo bàlújẹ́ tó dé bá ń pílẹ̀ kan máa gbá káwọn èèyàn máa gbóhùn wọn pílẹ̀. Ṣẹ́rí báwọn èèyàn ṣe dá sẹ̀ríà fún wọn? Ṣẹ́rí ẹ̀wọ́n yẹn dá sẹ̀ríà fún wọn. Níbi táwa Yorùbá ti ń fọwọ́ pa Fúlàní lórí, àwọn Benue 14 days ultimatum ni wọ́n fáwọn Fúlàní pé kí wọ́n kó ẹrù wọn. Wọ́n láwọn ò fẹ́ rí wọn mọ́, kí gbogbo wọn kúrò nínú oko àwọn within 14 days. Lẹ́yìn 14 days, táwọn bá tún rí Fúlàní kan nílùú àwọn o, wọ́n á jẹyán wọn níṣu. Ṣáwa Yorùbá ready láti ṣe bẹ́ẹ̀? Traditional rulers in Benue State have issued a fresh 14-day ultimatum to nomadic herders and suspected terrorists, demanding that they vacate the state's farmland or face severe consequence. Nínú kí wọ́n fi ìlú àwọn sílẹ̀ kan kúrò lóko àwọn within 14 days, tàbí tójú bá tó tójú wọn bá rí kí wọ́n fara mọ́. The directive was jointly declared by the Tor Tiv and chairman of the Benue State Traditional Council, His Royal Majesty Professor James Iyorchua Ayatse, and the Och'Idoma, His Royal Majesty Chief John Elaigwu Odogbo, on behalf of the Benue State Traditional Council. The announcement was made during a town hall meeting at the new banquet hall of the Government House, Makurdi. The event, part of activities marking Governor Hyacinth Iormem Alia's second year in office, was convened by the office of the technical advisor to the governor on media, publicity and strategic communication, Solomon Iorpev. Addressing the gathering, the traditional rulers described the worsening insecurity across the state, particularly the killings allegedly carried out by armed militants suspected to be Fulani herdsmen, due to the alarming escalations of violent attacks in which innocent indigenous residents are being gruesomely murdered in their homes. We are issuing a 14-day ultimatum to all nomadic herders and terrorist elements to leave Benue lands immediately, the Traditional Council declared. We can no longer fold our arms while our people are slaughtered without justification. This is a matter of survival For our communities, they emphasized. The town hall was attended by several top government officials, including Deputy Governor Sam Ode, who represented Governor Alia. Also in attendance were the principal private secretary to the governor, Emmanuel Chenge, local government chairpersons, commissioners, special advisors, religious and traditional leaders, political stakeholders, youth and women groups, civil servant pensioners, labor unions and student union. Àwọn tí wọ́n ní wọ́n wà ní meeting yìí táwọn traditional rulers yẹn fi announce, mo fẹ́ ká take note wọn. Deputy governor àti representative governor. Nílẹ̀ Yorùbá, àwọn governor ti wá sọ pé rárá o, ẹ̀fọ́ òkè lẹ́fọ̀ọ́ láwo, 14 days ultimatum yẹn ẹ̀yà kò jẹ ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀ tí wọ́n fi set up fúnlẹ̀ Yorùbá nìyẹn o. Ó lọ̀rọ̀ táwọn Benue sọ yìí. Kò sẹ́ṣẹ̀ kankan tó ṣẹ̀ ju pé ó declare ultimatum fáwọn Fúlàní pé kó filẹ̀ Yorùbá sílẹ̀. Ó làwọn governors ilẹ̀ Yorùbá fi gbàbọ̀dé tó fi allow Buhari kí wọ́n wá fi kú gbóná pa àwọn ẹni ẹlẹ́ni mọ́lẹ̀ Ìgbòho, kọ́ dẹ̀ wá destroy ilé Ìgbòho. Governor lu wọn ni wọ́n sọ pé ó wà ó support ẹ̀ yìí o. Special advisers, commissioners, gbogbo wọn náà wà ńbẹ̀ tí wọ́n fi declare 14 days ultimatum. Wọ́n pa ségesège sáwọn ọmọ Ọ̀yọ́ State lára. Ìbẹ̀kúbẹ̀ ni wọ́n bẹ́ wọn ní gọ̀gàn. Governor Ṣèyí Mákindé gbọ́ o. Ní tìtorí ẹ̀ Ìgbòho jáde ńgbà yẹn. Governor ní láéláé, ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo. Òun náà sọ ní Benue yìí o. Bókànrán káwọn ọba wa dẹ̀ ṣe normal lọ́dọ̀ títí wa, àwọn fi wọ́n joyè ni. Àwọn aráàlú aláìní làákàyè náà, àwọn tún wọ́n tún kọrin òsánà kí wọ́n ní. Níjọ́ wo Yorùbá fẹ́ gbọ́n o? Àfi kí Yorùbá ronú o. Saudi, wọ́n ń bá wa lé wọn dànù, àwa embrace wọn. Wọn ò pọ̀ mọ́ Saudi, wọn jọ mọ́ Saudi gbé o. Wọn ò gbàlú lọ́wọ́ Saudi o. Àwa ni wọ́n jí wa gbé ni wọ́n ń gbowó o. Àwa náà fẹ́ gbàlú wa o. Yet àtúnrà burú nù táwọn ẹni yìí ṣe, àtún embrace wọn. This is a wake up call to all you monarchs in Yoruba land, to all you Yoruba leaders. It's a wake up call to every one of you láti ronú, láti ṣe normal, láti jẹ́ ká rọ́nà lọ. Ṣẹ́kìṣẹ̀kì tí gbogbo yín ṣe kiri, ó máa ṣẹ́ẹ̀dì ìjọ kan o. Kò dẹ̀ ní kò ní pay, torí pé sútí sọ̀hún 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 tó bá kún sùn tó bá sún kò gírí, àwọn èèyàn yíjú padà wá bù yín jẹ o. I'm telling you, wàláì, tẹ́ ẹ bá sún àwọn ọmọ káàárọ̀ òjíire dé ògiri, wọ́n á yíjú padà, wọ́n á béèrè pound of flesh lọ́wọ́ gbogbo yín. You people have to be very careful, torí pé ìlú rọ̀, ìlú rọ̀, ìlú fararọ, àwọn ọmọ ìlú wò yín, lẹ ṣe ń gbádé kiri, lẹ ṣe ń ṣakọ kiri, lẹ́yìn olóṣèlú náà ṣe ń wálé wá campaign. Níjọ́ tí orí àwọn ọmọ káàrọ̀ òjìrè bá mọ́lù, ìjọ tá a bá get tara wa together, tí wọ́n bá máa sọ fún yín pé enough is enough, Yorùbá ní má fòkó mi dáná, ìjọ kan là ń sòfin ẹ̀. Ọjọ́ tó bá máa sòfin ẹ̀ fún yín, ìjọ yẹn díjọ́ kan lénìí, oníkálukú yẹn á sáré kábàkàbà, because a lè lajúlẹ̀ ká jẹ́ kí Fúlàní máa ṣòṣì tán ṣe, kẹ́yìn tún máa encourage wọn, kẹ́yìn tún máa embrace wọn. Ìbọn Aláàfin tó kù ṣe gàdà tó gba Sókótó lọ, tó lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ sí Sultan of Sokoto ẹ láìpẹ́ yìí, bóyá last year or last 2 years, ó láwùjalẹ̀ lọ fi El-Rufai lòun náà ló lọ fi joyè. Bàtàyè ṣe bí kinní kan ní tìjẹ̀bú land lòun náà fi jẹ́, lẹ́yìn tí gbogbo àbúrú táwọn ẹni ti ṣe. Olúwo bú ṣe gàdà, ó fẹ́ yàwó, ó fẹ́ ó fọmọ Gúmi, ẹ kàn ṣòṣì àbẹ̀, ó fọmọ Gàǹdùjé ní Kánò. Gbogbo yín kàn ṣe jágbàjàgbà, ẹ kàn ṣe dáladála bí ara kìíní. Ẹ níjọ́ wo lẹ fẹ́ bọ́nu gbogbo jákujàku tẹ̀sí? Do you think we are all fools? Àwọn afẹ́nifẹ́ bí àwọn yẹn ṣe tiwọn títí títí títí, wọ́n talẹ̀ Yorùbá bó ṣe wù wọ́n. Ìjọ tí sísọ̀n bá máa sún kò gírí jẹ́ yẹn díjọ́ kan o. Barrister ó ní máa pé mo wí tèmi Àyìndé ó, Máa pé mo wí tèmi Àyìndé, ẹ̀rín láàbá máa fi yín rí jọ yẹn. Ńgbò ní kálukú yín bá sáré kàbàkàbà, tádé ṣíbọ́ lórí ọba tó sáré. Mo ń wo, mo ń fíw jọ yẹn báyìí, jọ yẹn díjọ́ kan tí gbogbo ọmọ Yorùbá máa yarí, tí gbogbo yóò bá jókòó kẹ́ ṣe nọ́mà. Àfẹ́ gbọ́ mọ́pọ̀ bá kan tún fi Fúlàní jóyè nílẹ̀ Yorùbá, kò ṣeé gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa ra dictionary, mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ yín. Ìta ajá lánàá, ó tún ti níbi tó tá a tún ti bá dé. Ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣé gan-an. Kódà tí ẹ yà mí lẹ́nu gbẹ̀ ọmọ Yorùbá. Bákan náà ni pé dictionary yẹn ó sì wà fún títà o, fún àwọn ìwọ̀nba díẹ̀, ó sì kù tó tá a jẹ ìjà 20 tajà lánàá, dàpọ̀ ó sì kù tó 6 àbí nǹkan kan 12 ńbẹ̀. Fẹ́yìn tẹ́ láǹfààní, ẹ pè nọ́mbà mi, ó ti yé yín. Mo fẹ́ jíṣẹ́ bàbá Fáṣọlá fún yín ni. Mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun bá mi show picture yẹn. Bàbá yẹn lẹ rí tó wọ aṣọ tó wọ̀ tẹ́ rí lọ́rùn wọn yìí, aṣọ tíátà ni wọ́n fẹ́ lọ fi ṣe operation fún wọn. Ṣé kí n wá la kinní kan mọ́lẹ̀ fún yín? Bàbá yẹn bá ti jáde láyé lánàá, Ọlọ́run ló yọ wọ́n. Tówó tó wà lọ́wọ́ wa lánàá ìbá ti wọ 1 million ni pé bàbá yẹn bá jáde láyé. Nígbà tó tó bí 6 ìrọ̀lẹ́ àná, ó làwọn ọmọ wọn pè mí ni wọ́n ní kò rọgbọ mọ́ rárá rárá fún bàbá yẹn, bàbá ò ríran mọ́, bàbá ò lè jókòó mọ́ rárá, níṣe ni wọ́n ń yíra mọ́lẹ̀ náà ń ké. Àwọn sá ti rush wọn lọ sí hospital padà. Wọ́n dẹ̀ sọ pé with immediate effect káwọn lọ sanwó kí wọ́n prepare wọn nìṣó tíátà. Ah, 1,020,000 ló wà lọ́ọ́ tèmi, wọ́n ní kí n send ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní láti send owó yẹn, 1 million yẹn, bá mi jẹ́ iṣẹ́ receipt yẹn fún ẹjọ́. 1 million yẹn òun lọ́lọ́run lò ní sábàbí tí wọ́n sì fi bá operation lọ lánàá. Immediately dẹ̀ làwọn ọmọ yẹn ti send picture yẹn sí mi pé kí n wo bàbá. Okay, mo ti send picture yẹn. Immediately lánàá mo send 1 million sí wọn. Èyí tó sì wà lẹ́rìí kí wọ́n máa bá lọ. 1 million yẹn Ọlọ́run fi ra ẹ̀mí bàbá yẹn padà. Gbogbo ẹ̀yin tẹ́ kọ́wọ́ bá kò fún wa lówó lórí ọ̀rọ̀ bàbá yìí, ah, ní agbára Ọlọ́run ẹ̀ ní mọ̀ nira láéláéláé, irú ò ní tọ́ sí yín láyé lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó fún wa lówó dáárọ̀ yìí, ẹ̀ ní mọ̀ ìnira. Wọ́n láti san 1 million yẹn sí àkáǹtì bàbá yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ bá ń ṣó date yẹn, 28, ìyẹn nírọ̀lẹ́ àná, 14:01, that was jẹ̀bi 2 kọ́ ní 14 time yẹn ni wọ́n pè mí. Mo wà ní stadium ni. Bàbá o, àwọn tí mo ní ẹ má worry, mo sì ní iye, mo sì ní wọ́n ní kí n send ẹ̀, mo dẹ̀ send ẹ̀. Ìgbà tó di alẹ́, wọ́n pè mí pé wọ́n ti parí operation yẹn ní around 9. As at around 9 yẹn, àdúpẹ́, owó yẹn ti pé, ó ti pé another 1,050,000 sí mi lọ́wọ́. 1 million mi àti 50,000 ti pé sí mi lọ́wọ́ again. N bá sọ fún wọn pé báwo ni wọ́n ní wọn ò tí ì jí, pé bẹ̀ wọ́n wà ní ward tí wọ́n gbé wọn wá, wọ́n ṣẹ̀ gbé wọn jáde tíátà sí wọn. Ah, láti ọ̀sán ní ẹ à tó Ọlọ́run ló mọ irú operation tó jẹ́. Wọ́n gbé wọn dé tíátà, wọ́n á ṣọ́ wọn títí tí lánàá kan máa jí. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo tún ti send another 1,050,000 yẹn sí wọn again. Mo wá ń pè wọ́n láàárọ̀ yìí títí tí mo fi sùn, wọn sọ pé wọ́n jí. Mo wá pè láàárọ̀ yìí títí títí tí wọ́n gbé. Gbà tí máa wọnú studio láàárọ̀ yìí, bàbá yẹn fúnra wọn ni wọ́n pè mí. Kódà inú mi dùn láti gbọ́ ohùn wọn. Bàbá Fáṣọlá rè wọ́n láwọn làwọn sọ̀rọ̀. Ẹ ti jí, wọ́n láwọn ti jí. Mo láà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣeun o. Wọ́n kàn mú àwọn complain kọ̀ọ̀kan wá pé bọ́n ṣe ṣe operation yẹn, àwọn ibì kọ̀ọ̀kan tó sì kù, mo ti kọ́ má worry. Wọ́n ti ní tó bá ṣe ward round láàárọ̀ yìí, Wọ́n á sọ fáwọn ẹbẹ̀ wa, wọ́n á sọ fún àwọn doctors, wọ́n á jọ sọ. Fine. Mo fẹ́ dúpẹ́ ní nǹkan tí mo fẹ́ ṣe. Mo fẹ́ dúpẹ́ púpọ̀. Ah, in fact, gbogbo sẹ́rí tẹ́yìn tẹ́yìn èèyàn ṣe yìí, Ọlọ́run á san àwọn ọmọ yín lẹ́san ẹ̀ o. Ọlọ́run á san ẹ̀yin náà lẹ́san ẹ̀kẹ́ tó kù láyé. Ẹ tún ti gba ẹ̀mí bàbá yẹn là. Kí n má wàá lówó lọ́wọ́ lánàá, mẹ̀kúnnù Ọlọ́run lèmi, kí n má rówó kankan gbà lánàá yẹn, kó má sì kọ́bọ̀ lákàntì mi, kán wá pè mí lójijì bẹ́ẹ̀, kí n má wá fọwọ́ luwọ́. Á dẹ̀ ti mọ Nàìjíríà, wọn ò ní ṣe operation fún bàbá ẹ̀ láìsanwó, at least kan san 50% ilẹ̀, wọn ò ní ṣe. To God be the glory. Ọlọ́run ṣeun, owó wà lẹ̀. Mo dúpẹ́, mo tún dúpẹ́, mo tún dúpẹ́, mo tún dúpẹ́, mo tún dúpẹ́ gan lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí ọ̀rọ̀ bàbá yẹn. Ẹ ní mọ̀ nira o, ẹ ní mọ̀ nira lágbára Ọlọ́run, ìnira ò ní tọ́ sí yín. A ti sanwó, a ti ṣe, wọ́n ti ṣe operation. Èmi náà lágbára Ọlọ́run máa débẹ̀, máa lọ fojú ara mi tó o, máa lọ fojú ara mi rí bàbá yẹn, máa dẹ̀ nìkan fẹnu ara wọn sọ èló ni wọ́n gbà lọ́wọ́ mi, gbogbo owó tán ti gbà, owó yẹn tiẹ̀ tó ti lé, torí mo tún sọ another 100,000 síbẹ̀síbẹ̀ again ní ìsìn láìpẹ́ yìí nínú studio. Mo tún send another 100,000 torí mo wò pé 2.5 náà béèrè one owó yẹn, ẹ̀yàn kan ló ṣẹ̀ send 100,000 yẹn wọlé, yàtọ̀ fún 2.5 tán ti gbà lọ́wọ́ mi. Mo ti san 2.5, ṣùgbọ́n 100,000 yẹn nígbà tó tún san wọlé, ṣé kí n ná ni? Ọkàn mi sọ pé kí n tọ́jú ẹ̀ torí àwọn míì tó tún máa béèrè ìrànlọ́wọ́. Ṣùgbọ́n kì í ṣòwò operation nìkan làwọn ọmọ máa ná. Operation tó máa ṣọ́ọ̀ṣì, máa ra oògùn kan tó ń pè ní normal saline. Kò sẹ́ni tó ṣe operation tí kì í lò ó, òun náà máa fi ń fọ gbogbo àwọn ẹ̀jẹ̀ nǹkan kan dànù lára. Wọ́n sì máa gba drip, wọ́n sì máa gba drip àtàwọn nǹkan nǹkan míì. Mo fi wò pé mo tún bá tún pè wọ́n, bá tún send 100,000 yẹn padà again. Owó inú ti lé 200,000 ẹgbà. Bó bá tún ṣe ń wọlé títí tán máa sọ pé wọ́n ti discharge àwọn, á máa fún wọn bẹ́ẹ̀ títí tọ́lọ́ máa fi ṣe tán máa sọ pé wọ́n discharge àwọn. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ participate, tẹ́ ẹ gba ẹ̀mí bàtọ́ lọ́ lò sábàbí láti gbẹ̀mí bàbá yìí là, ní agbára Ọlọ́run ẹ̀ ní kú kékeré. Lágbára Ọlọ́run ẹ̀ ní fojú sunkún ọmọ, àwọn ọmọ yóò ní sunkún yín báyìí, ẹ̀ dàgbà, ẹ̀ dògbòjú báyìí lọ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ní tó wá yà mí lẹ́nu ni kẹ́ máa kí mi, bàbá gbàgede, ẹ ṣeun o, ẹ kú ìtọ́jú, ẹ kú kinní kan. Kí lèmi ṣe? Ẹ̀yin tẹ́ mówó lápò ńkọ́? Ẹ̀yin gángan ní, ẹ̀yin gan lẹ̀ ń ṣe, because ẹ̀yin lẹ̀ ń dáwó. Tèmi ní kẹ́mi kan gbé sáyé. Ẹ̀yin máa máa dúpẹ́ lọ́wọ́ ẹ ṣé o, tẹ́ tún bá mi save bàbá yìí o. Ẹ rí báyìí, ó ń gba ayé lẹ́nìí, ó pè mí fúnra ẹ̀. Bóyá wọ́n ṣe nọ́mbà sọ fún wa pé wẹ́ ẹ̀pà ògbóró mọ́ àbá ti lọ o. Mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́. Ara bàbá ti yá, ẹ wọ́n ti ṣe operation fún bàbá, bàbá ti wà ní ward. Lágbára Ọlọ́run màá gbìyànjú lẹ́nìí sọ́la, màá lọ wò wọ́n bó bá ṣe ń rí. Wọ́n ní wọ́n mú kinní kan lọ sí Ìkẹjà, wọ́n fẹ́ lọ wò bóyá minor cancer ni àbí major. Wọ́n sáré ṣàlàyé yẹn láàárọ̀, kò yé mi. Nígbà bá débẹ̀, àjọsọ pẹ̀lú bàbá ibẹ̀ tó ti ń sọ̀rọ̀, wọ́n ti ń sọ̀rọ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé o. World Media Center bí nǹkan kan, bàbá yẹn ṣàlàyé lọ́rìí kíni wí kí ló ṣẹlẹ̀ sí Gumi láti fi back tí mo sọ lẹ́yìn ibi ntẹ̀mí rí kà ó ṣẹlẹ̀ làwọn yẹn náà gbọ́ ó ṣẹlẹ̀ sí Gumi. So torí mo mọ àwọn kan, fake news, fake news náà máa kọ sí comment, mi ìfẹ́rú ẹ̀. Mo ṣe lọ tún gbé ti bàbá yẹn náà wá, kẹ́yìn náà tún gbọ́ o bí bàbá yẹn ṣe sọ́ọ̀rì. Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú ẹ̀, ó yá.
Wọ́n lé àáfàá Gumi padà láti Mẹ́kà. Bó bá jẹ́ kìí ṣe òun fúnra ẹ̀ ló gbé kinní náà jáde sórí ayélujára ni, kò sẹ́ni tí yóò gbàgbọ́ rárá. Àbí báwo lèèyàn kan ṣe fẹ́ gbà pé wọ́n lé Sheikh Ahmad Gumi, olórí àwọn ẹlẹ́sìn ní Nàìjíríà níbí, jáde ní Mẹ́kà, tí wọ́n ní kò gbọ́dọ̀ wọ ìlú náà, tí wọ́n sì ní kò sáàyè fún láti wá ṣe hájì lọ́dọ̀ àwọn? Ohun tó mú ọ̀rọ̀ náà le ni pé bí ìgbà tí wọ́n lé ọmọ onílé pé kó má wọlé ni o, torí àwọn Gumi yìí kì í fi hàn pé wọ́n ní ilé méjì ju Mẹ́kà lọ.
Torí níbẹ̀ ni orírun ẹ̀sìn tí wọ́n ń ṣe, àti pé àdúrà kan kò lè gba tààrà tí wọn kò bá tí ì dé Mẹ́kà láti ṣe. Yàtọ̀ sí èyí, ọmọ ilé ni Gumi ní Mẹ́kà. Nígbà tó jẹ́ níbẹ̀ ló ti kàwé gba oyè ọ̀mọ̀wé tí wọ́n ń pè ní PhD. Ẹ̀sìn Islam àti òfin ẹ̀ ló sì kọ́. Ojúlówó iṣẹ́ tó sì ń ṣe jù náà ní iṣẹ́ àfáà. Kí wàá ni wọn yóò ṣe lé e ní Mẹ́kà? Ọ̀rọ̀ náà rú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójú, kódà títí di àsìkò yìí ni. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé ó ń fi iṣẹ́ àfáà yìí ṣe àwọ̀ṣe o. Bàbá rẹ̀ Sheikh Abubakar Mahmood Gumi ló gba iṣẹ́ náà lọ́wọ́ ẹ̀, òun ló sì ń ṣe látìgbà tó ti pẹ́ wá. Lóòótọ́ bẹ́ẹ̀ tí ń wo Gumi yìí o, ọ̀mọ̀wé gan ni o, kódà dókítà ni, nítorí ẹ̀kọ́ ìṣègùn ló kọ́ ní yunifásitì. Lẹ́yìn náà ló wọ iṣẹ́ ológun tó ń ṣe iṣẹ́ dókítà òyìnbó fún wọn. Kó sì tó kúrò nínú iṣẹ́ sọ́jà, captain ló yẹ, kì í ṣe kúrúǹtù rárá. Àmọ́ nítorí kó lè dojúkọ iṣẹ́ bàbá rẹ̀, kó sì lè súnmọ́ Ọlọ́run, ó fi iṣẹ́ náà sílẹ̀, ó sì gba Mẹ́kà lọ láti kàwé sí i. Ó mọ gbogbo òfin tó rọ̀ mọ́ Islam, ó sì di àáfàá gidi. Lẹ́yìn tó ti di àáfàá ló ṣe tíṣà tó sì padà wá sílé, tó ń wá bá iṣẹ́ àáfàá àti wáàsí ẹ̀ lọ. Tí wọ́n bá ń kí èèyàn kan pé onírùngbọ̀n bí àgbà àmàle, ọkùnrin Ahmad Gumi yìí ló ń jẹ́ bẹ́ẹ̀, nítorí gbogbo irùngbọ̀n rẹ̀ ló ti funfun pátá. Èèyàn kan kò sì lè mọ̀ pé ó tilẹ̀ ti fìgbà kan wọ kakí àwọn sọ́jà rí rárá. Pẹ̀lú gbogbo eléyìí ni wọn kò wá jẹ́ kó wọlé sí Mẹ́kà. Ọ̀rọ̀ náà le létí ẹni gbogbo tó gbọ́. Láti ìgbà tí wọn ò ti jẹ́ kó wọlé yìí náà làwọn èèyàn ti ń wádìí. Wọ́n fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ gan. Kí ló dé tí wọ́n tilẹ̀kùn mọ́ ọmọ onílé? Kí ló dé tí wọ́n lé Gumi ní Mẹ́kà? Àwọn kan tí wọ́n mọ̀ dí ọ̀rọ̀ náà sọ fún àwọn oníròyìn Guardian pé ọ̀dádá kan ni Gumi ni, pé ó kàn fẹ́ dá wàhálà kan sílẹ̀ ni. Ẹni tó bá wọn sọ̀rọ̀ yìí ni kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ lé Gumi ní Mẹ́kà. Ó ní wọ́n ti lé tipẹ́ pé kò gbọ́dọ̀ wọ̀lú náà mọ́. Ó ní òun náà sì mọ̀. Ó ní kì í ṣe tuntun pé wọ́n lè fúnyàn ní físà nílé, àmọ́ tó bá dé ẹnu ọ̀nà láti wọlé wọn lọ́hùn-ún, wọn kò ní jẹ́ kó wọlé, nítorí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ lè le ju èyí tí àwọn tí wọ́n fún un ní físà lè mọ̀ lọ. Wọ́n ní Gumi mọ̀ o, ó mọ̀ pé òun ti ṣẹ̀ sófin wọn ní Mẹ́kà yìí, kò sì sí ohun tó lè ṣe tí wọn yóò jẹ́ kó wọlé sí orílẹ̀-èdè náà. Ó ní nítorí pé ó fẹ́ fọ̀rọ̀ náà sí ìjọba Nàìjíríà lọ́rùn kí wọ́n lè bá òun dá sí i, kí wọ́n lè sọ pé wọ́n fìyà jẹ òun tàbí wọ́n fàbùkù kankan ọmọ Nàìjíríà ló ṣe lọ síbẹ̀ tó sì sọ̀rọ̀ náà di ariwo nígbà tí wọn kò jẹ́ kó wọlé. Bó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ náà, kí ni Gumi wa lè ṣe fáwọn ará Mẹ́kà tí wọ́n máa ní kó má délùú àwọn mọ́? Lóòótọ́ Gumi fúnra ẹ̀ ti ní òun máa ń sọ̀rọ̀ líle sí ìjọba wọn ni o. Òun máa ń bú ìjọba Saudi àti àwọn alágbára Mẹ́kà, ìyẹn ni wọ́n ṣe ní kóun má wọlé. Àmọ́ àwọn tí wọ́n mọ ọ̀rọ̀ ọkùnrin náà ní kì í ṣe yẹn ni. Pé ẹni tó bá rántí dáadáa, ìgbà kan wà tí wọ́n ti tì í mọ́lé ní Mẹ́kà yìí kan náà. Fún oṣù 6 ni wọn kò fi jẹ́ kó fojú bàtà. Kí ló ṣe nígbà náà? Ohun tó ṣe ni pé lásìkò tí wọ́n mú ọmọkùnrin kan tó fẹ́ fi bọ́ǹbù já aeroplane Amẹ́ríkà, ọ̀dọ́mọkùnrin ọmọ Nàìjíríà tí wọ́n ń pè ní Farouk Abdulmutalib tó gbé bọ́ǹbù sínú pátá ẹ̀ ní Amsterdam tó sì fi wọlé sínú aeroplane tó ń lọ sí Michigan l'Amẹ́ríkà. Inú aeroplane ní bọ́ǹbù náà ti gbiná mọ́ ọmọ ọdún 23 náà lábẹ́ tí iná sọ lábẹ́ tí wọ́n fi ra àmú. Tó bá jẹ́ bọ́ǹbù náà rí bí dún ní 391, 289 láwọn èrò tó wà níbẹ̀. Bó bá sì jẹ́ bọ́ǹbù ọ̀hún dún, gbogbo wọn ní ìbá pa lọ́jọ́ 25 oṣù kejìlá lọ́jọ́ ọdún kérésì gan-an lọ́dún 2009. Òun náà ìbá sì para ẹ̀ síbẹ̀ ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn agbófinró Amẹ́ríkà rà á mú. Nígbà tí wọ́n sì fọ̀rọ̀ pò ó nífun pọ̀ ni wọ́n rí i pé ọmọ náà ti fìgbà kan bá Gumi sọ̀rọ̀ dáadáa. Wọ́n sì rí lẹ́tà ayélujára email tí wọ́n ń kọ síra wọn. Àwọn ìjọba Amẹ́ríkà ló ní káwọn ará Saudi bá àwọn mú Sheikh Gumi tí wọ́n fi há a mọ́lé nígbà náà. Fún ẹni tí irú ọ̀rọ̀ bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn ti wà lọ́rùn ẹ̀ tẹ́lẹ̀, kò sí kí wọ́n má máa ṣọ́ ọ lọ́wọ́ ṣọ́ ọ lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni wọn yóò máa wo ìrìn ẹ̀ àti àwọn ohun tó bá ń ṣe. Ó ṣeé ṣe kó jẹ́ láti ìgbà náà ni wọ́n ti fòfin de Gumi pé kò gbọ́dọ̀ dé ìlú àwọn mọ́, nítorí nínú oṣù kejì ọdún 2010 ni wọ́n mú un tí wọ́n tì í mọ́lé yìí. Ó sì lè má tí ì rí ọ̀rọ̀ ara ẹ̀ yanjú dáadáa lọ́dọ̀ ìjọba wọn.
Tàbí kí wọ́n ti fi orúkọ ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí àwọn alákatakítí. Ìyẹn wà nílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ibì kan tó ṣeé ṣe kí àwọn èèyàn náà má fẹ́ rí ní orílẹ̀-èdè wọn nítorí ẹ̀. Ọ̀nà kejì tó ṣeé ṣe kí ọ̀rọ̀ ọkùnrin àáfàá yìí fi mú ìfura dání fáwọn ará ilẹ̀ òkèèrè yìí ni àjọṣe ẹ̀ pẹ̀lú àwọn afẹ̀míṣòfò tí wọ́n wà ní Nàìjíríà níbí. Kó tó di pé tẹ́rẹ́là gba àárín òun àti ìjọba Buhari kọjá, 5 and 6 ni wọ́n. Bí wọ́n bá ti jí àwọn ọmọléèwé kó, Gumi ló máa ń mọ ibi tí àwọn afẹ̀míṣòfò yìí wà. Òun náà ló sì máa ń bá wọn dúnàádúrà láàrin àwọn jàǹdùkú yìí àtijọba. Bí ọ̀rọ̀ bá jẹ mọ́ owó, Gumi ló ń lọ kó owó náà fún wọn. Òun ló fara ẹ̀ kalẹ̀ pé òun mọ bí òun ṣe lè rí àwọn afẹ̀míṣòfò tí wọ́n wà ní ìpínlẹ̀ Katsina, Zamfara àti Niger. Òun náà níjọba sì máa ń rán sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ owó ni Gumi bá àwọn afẹ̀míṣòfò yìí gbà lọ́wọ́ àwọn ìjọba Buhari. Àmọ́ nígbà tó di pé bí wọ́n ti ń gbowó bẹ́ẹ̀ làwọn afẹ̀míṣòfò àti àwọn jàǹdùkú yìí ń pọ̀ sí i, ìjọba afurasí Gumi nítorí àjọṣe wọn kò fẹ́ ní àǹfààní kankan tó mú wá. Nígbà náà ni àwọn onímọ̀ ṣàlàyé fúnjọba Buhari pé nígbàkigbà tó bá ti ń sanwó ìtúsílẹ̀ fáwọn jàǹdùkú ajínigbé, àwọn irun bíi ẹ̀dá náà yóò máa pọ̀ sí ni o. Àwọn bíi Gumi ni yóò sì máa ṣe agbódegbà fún wọn. Ìgbà náà ni Gumi bẹ̀rẹ̀ ariwo. Ó ní kí ìjọba fún àwọn afẹ̀míṣòfò yìí ní amnesty, ìyẹn ìdáríjì tí kò ní àdéhùn kankan nínú, kí wọ́n jẹ́ kí wọ́n máa lọ lálàáfíà ara. Ǹjẹ́ kí ni ìdí tó fi fẹ́ bẹ́ẹ̀? Ó ní àwọn ará Niger Delta, àwọn ni wọ́n kọ́ àwọn èèyàn yìí ní bí wọ́n ṣe ń jiyàn gbé, pé kì í ṣe iṣẹ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní àwọn ajínigbé àti àwọn afẹ̀míṣòfò kò sí nílẹ̀ wa tẹ́lẹ̀ bí kò jẹ́ nígbà tí wọ́n rí tí àwọn ìpáǹle Niger Delta ń ṣe tiwọn. Ó ní nítorí epo bẹntiróòlù làwọn Niger Delta ṣe ń bínú, pé nítorí màálù àwọn darandaran tí àwọn èèyàn kan náà ń jí gbé làwọn ẹ̀ náà ṣe di jàǹdùkú àti ajínigbé. Bẹ́ẹ̀ ló fún pínpín mọ́ ìjọba Buhari. Nígbà tí kò sì dákẹ́ làwọn yẹn bá fi DSS gbé e. Wọ́n ní kó wá ṣàlàyé àjọṣe òun àti àwọn Boko Haram pẹ̀lú àwọn jàǹdùkú tó kù tí wọ́n ń yọ Nàìjíríà lẹ́nu. Ní 2021 nìyẹn o. Látìgbà náà nínú rẹ̀ kò sì ti dùn síjọba àwọn Buhari, tí kò sì yéé sọ̀rọ̀ pé kí Nàìjíríà dáríjì àwọn tí wọ́n ń jí àwọn ọmọ wọn gbé yìí. Gumi ti rìn súnmọ́ ìjọba àwọn Tinubu yìí náà. Ó rìn súnmọ́ wọn dáadáa, ó ń fẹ́ di agbódegbà fáwọn náà. Nígbà tí wọ́n jí àwọn ọmọléèwé Kúrígà lọ nítòsí Kaduna nínú oṣù kẹta ọdún 2024, tí wọ́n tún jí àwọn obìnrin bíi 200 kó ní Borno, kí á làwọn ẹgbẹ́ àgbààgbà ilẹ̀ Haúsá Northern Elders Forum bẹ̀rẹ̀ ariwo. Wọ́n ní kí Tinubu tètè ya pé Sheikh Gumi o, kó lè wàá lọ yanjú ọ̀rọ̀ yìí fún wọn o, pé òun nìkan ló lè bá àwọn afẹ̀míṣòfò yìí àti àwọn jàǹdùkú ilẹ̀ Haúsá wọ̀nyí sọ̀rọ̀. Kí Tinubu má wo àwọn èèyàn àwọn níran kí wọ́n máa pa wọ́n lẹ́kún nílẹ̀ Haúsá o. Tinubu ò yá dáhùn. Nígbà tó tún ṣe bí ọjọ́ mélòó kan tí Gumi retí tí kò rí èsì, òun náà kọ̀wé jáde. Ó ní kí Tinubu má ya aláìgbọràn bíi Buhari o. Bí àwọn afẹ̀míṣòfò yìí bá jí àwọn ọmọ kó, kí wọ́n tètè jẹ́ kí àwọn bá wọn sọ̀rọ̀. Bí àwọn bá bá wọn sọ̀rọ̀, wọn yóò kó àwọn ọmọ tí wọ́n bá jí kalẹ̀. Owó ni wọ́n fẹ́ gbà. Bí ìjọba bá sì ti fún wọn, ọ̀rọ̀ náà yóò yanjú síbẹ̀ ni. Ṣùgbọ́n báwo lèèyàn yóò ṣe máa fún àwọn ajínigbé lówó? Ohun tí gbogbo èèyàn ń béèrè lọ́wọ́ Gumi nìyẹn. Ní Nàìjíríà níbí, ọ̀pọ̀ èèyàn ni ò fẹ́ràn Gumi nítorí ìhà tó kọ sọ́rọ̀ àwọn jàǹdùkú àti afẹ̀míṣòfò yìí. Òun ló ní kí wọ́n má pe ajínigbé ní afẹ̀míṣòfò, pé àwọn tí inú ń bí ni wọ́n bí àwọn ará Niger Delta. Pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ẹnìkan táwọn èèyàn kò fẹ́ràn nílé ni. Kò má wàá jẹ́ àwọn nǹkan wọ̀nyí náà ló tàn dé ilẹ̀ Lárúbáwá fún un, tí àwọn yẹn fi fòfin dè pé àwọn ò fẹ́ ọ̀rẹ́ àwọn alákatakítí lọ́dọ̀ tàwọn, pé bí òun náà kò bá nígbàgbọ́ nínú aburú tí wọ́n ń ṣe, kò lè máa gbè lẹ́yìn wọn ní gbogbo ọjọ́. Ojú kan lèèyàn sì gbọ́ nínú ohun tó ṣẹlẹ̀ sí Gumi yìí, ojú kejì ń bọ̀ wá jáde tí èèyàn yóò gbọ́ bí ọ̀rọ̀ náà ti jẹ́ gan-an, torí kò kúkú sí ohun tó pamọ́ lábẹ́ sánmọ̀ yìí. Bó pẹ́ bóyá ohun tí wọ́n bò mọ́lẹ̀ yóò jáde.
Yóò Yorùbá ronú o.